له الأمر في الدنيا، له الأمر بعدها.
Kódà àwọn tá a jí sáyé lónìí tí bá a ti sùn. Bá a ti sùn, Ọlọ́run ló mọ̀.
وصلت له
Peter kọ̀ọ̀kan sùn lónìí, Ọlọ́run nìkan ló lè sọ.
العباد.
Ẹlòmíì ní tí wọ́n ti gbẹ́ sàárè ẹ̀ka rẹ̀, ó sì kí ẹ̀ka ẹ̀ ńlẹ́ ẹ̀kú náwó ní kò sì ní sọ ayé lónìí.
له الأمر في الدنيا، له الأمر بعدها.
Ọ̀sọ̀ lẹ́tì.
وصلت له العباد، الله أكبر.
Ẹgbẹ́ Allahu Akbar.
وصلت له
Ẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
العباد، الله أكبر.
Ọba tó ju gbogbo nǹkan lọ.
الله.
Ẹ tọ́jú ọmọ yẹn, dákun dákun dákun, má fi dà wá láàmú, Ọlọ́run ní dà wá láàmú.
له الأمر في الدنيا، له الأمر بعدها.
Àwọn yẹn Ànábì Muhammad.
وصلت له
Ànábì wo, ànábì wo gẹ́gẹ́ ló.
العباد، الله أكبر.
Wí dáadáa.
وصلت له العباد، الله أكبر.
Jẹ́mọ́.
نعم.
Ànábì tó wò sùsù. Òní thalathun muhlikatun. Ẹ jọ. Ànábì ni ẹ wá o. Ó ní nǹkan mẹ́ta bẹ́ẹ̀ bá ti ní yóò parun tọmọtọmọ.
الله أكبر.
Kódà kò ní ní orí pa láyé.
الله.
Búkúlù. Àwọn èèyàn fa owó aláhùn. Ẹ má ṣe pèlè mọ́, kò lè sórí ire. Tí bá ń yẹ lọ́wọ́ yóò bàjẹ́ fún kẹ́yìn. Tí mo lè bá yẹn sọ̀rọ̀.
له الأمر في الدنيا، له الأمر بعدها.
Àwọn owó ń bẹ o.
Àwọn owó ń bẹ.
Àwọn yìí náà sì wà.
Àwọn yìí náà sì wà.
Ẹlòmíì kólówó ọmọ rẹ lónìí ló bá ya àjẹságbólé ni wọ́n ń dà wọ́n láàmú. Ọ̀ ń kọ́ ọmọ rẹ lórí ibú. Ọ̀ ń fọmọ rẹ jà bí àgbò. Wọ́n fẹ́ lẹ́yìn ní sẹ̀mó èmi rẹ ò rẹ. Bóòlù ọmọ tọmọ tí ò rí lọ́la. Ìyá fún ti pọ̀ jù, dínkù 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 dínkù. Kí ló fún ju gàrí lọ? Bóòlù wí.
فإني رأيت البخل يزري بأهله.
Bẹ́ẹ̀ bá ń ná àwọn kò ní ní àtúbọ̀tán.
فأكرمت نفسي أن يقال بخيل.
Ó ọmọ yìí.
فإني رأيت البخل يزري بأهله.
Ọ̀ ń gún mi ní kẹsẹ́. Tó o bá tú mi lẹ̀ sọ́sàgbára rẹ ká.
فأكرمت نفسي أن يقال بخيل.
Ó ní ní ọ̀rọ̀ ẹ̀ tó ní
فإني رأيت البخل
Jẹ̀mọ́ àǹfààní mo rí ahun gẹ́gẹ́.
يزري بأهله.
Ẹni tó bá ti lè ní ìsọdẹ̀ yẹ̀yẹ̀yẹ́ ni.
الله.
Nínú mọ̀lẹ́bí kò ní tó nǹkan.
Ee ní tó nǹkan.
يزري بأهله.
Ní máa wọ ẹni tó bá ní ìwọ ńlẹ̀ ni.
يا الله. فأكرمت نفسي أن يقال بخيل.
Ẹni kí wọ́n kó bẹ́ẹ̀. Kọ́ mọ́ lọ bí kánópì nínú kánópì.
فأكرمت نفسي أن يقال بخيل.
Ọmọdé ń sà wọ́n lọ́wọ́. Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
فإني رأيت البخل يزري بأهله.
Jẹ̀mọ́. Ẹ jẹ́ ẹ̀jọ̀ ẹ kọjú síbí.
Ẹ kọjú síbí.
Àwọn méjì lọ́jọ́ kú wọ́n pé.
Ọjọ́ kú wọ́n pé.
Ọlọ́sìn lásàrá ìlú sí wọn nígbà kan náà.
Nígbà kan náà.
Lọ ẹ́ẹ̀tì ní búkúlà.
فإني رأيت البخل.
Ọlọ́wọ́n ní wọ àzàrà ìlú. Mo fún ọ lágbára kọ́ lo déédéé tó o bá fẹ́ lórí ẹ̀ méjèèjì àwọn lọ́dọ̀ wò. Ẹ tó bá yege fi kún ọjọ́ orí ẹ̀.
Kọjọ orí ẹ̀.
Ẹni tí ò bá yege bá mi hàn lè mọ̀.
يزري بأهله.
Bá délé ní àkọ́kọ́. Yóò jẹ́ ìlẹ́nu géètì báyìí, wọ́n ń lù wọ́n fọ́n. Ó ní ẹ sọ fún ọ̀gá yín pé mo fẹ́ bá sọ̀rọ̀.
Mo fẹ́ bá sọ̀rọ̀.
Allah.
Ó wá wo aṣọ tó wọ̀.
Ó wò ó.
Ẹ jọ̀ọ́, ẹ má fojú díyàn mọ́.
Ó fojú díyàn mọ́.
O mẹni tó ń fojú di.
فإني رأيت البخل يزري بأهله.
Gbogbo tó bí a wọ́n lè mọ̀ wọ́n sọ kàrámà, àwọn ẹbí kàrámà.
ما شاء الله.
Bọ́ọ̀ bá gún wọn, aṣọ yìí ó fàyà.
الله. فإني رأيت البخل يزري بأهله.
Ẹ jọ̀ọ́. Jẹ̀mọ́.
نعم.
Mo bá dé.
Mo fẹ́ bọ́ yín sọ̀rọ̀.
Mo lọ wí.
فإني رأيت البخل يزري بأهله فأكرمت نفسي أن يقال بخيل.
Ẹ wí wọlé. Tí wọ́n ń dá dúró, ìwọ́n ajímọ̀ tó kán. Ní wọ́n ń dá dúró. Ó nírú rẹ̀ lọ sùn mọ́ mi kí mi.
Lọ́sùn mi kí mi.
Ó fẹ́ sa ahun ahun yìí.
Ó fẹ́ sa ohun yìí.
Àwa sí ọ, ọ kéré sí nọ́mbà.
Kéré sí nọ́mbà.
Àzàràlù wa ni àní ẹ sọ pé mo fẹ́ bá sọ̀rọ̀. Ó lẹ́yìn ọmọ ẹ̀bọ.
Ẹ bò ó.
Ẹ lúbọ̀lẹ̀.
Ẹ lúbọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ tẹ́ súnmọ́ ní ẹ̀jẹ̀ dìmọ́lẹ̀.
Allah.
Wọ́n rẹ́rìn ó lọ́jọ́ tí ò tí ì pè ní. Ó wá padà ṣẹ́wọ́ sí i. Ó ní kí lọ́lọ́run fẹ́ sọ. Ó ní mi Àzàráìlù ni. Hey!
Allah.
Àzàráìlù èmi lọ́wọ́ sínú mo wá pa ọ́ nì.
Wọ́n á pa ọ́ nì.
Ọlọ́run tó o bá pọ́n mi lé kí n fi kún ọjọ́ orí rẹ̀.
Tọ́jú orí rẹ̀.
Ṣùgbọ́n tó o bá sahun tọ́lọ̀ fún ọkọ máa sùn ayé lónìí.
Wọ́n sáré lé ní.
فإني رأيت البخل يزري بأهله.
Jẹ̀mọ́ ní tí máa di púpọ̀. Kálukú ní kó jẹ́ kó rí wọn pé. Ló bá ní owó rẹ̀ ẹlẹ́mìí gbowó.
Owó rẹ̀.
Al-Arabi wọn kó dúkìá jáde ó ní fẹ́.
Òun fẹ́.
Ó ló ti late.
Ó ti jù.
Tọ́rọ àti sáhùn ọ̀ ní sun ayé lónìí.
فأكرمت نفسي أن يقال بخيل.
Bó ṣe wò ó báyìí, bó ṣe jábọ́ lórí ẹ̀sìn mi.
Bó ṣe wò báyìí. Ó bá jáwọ́ lórí ẹ̀sìn.
Kí lọ nítọ̀ lè fún yẹn ṣùgbọ́n ọtí ní rí. Jẹ̀mọ́ tanẹ́bí tó di owó mọ́wọ́ látọ̀run. Ṣe bá ya ọba náà ni. A sì dé ládé, ta ló kówó dé látọ̀run? Tí ẹbí tó wọ́n ń dà ní abẹ́ ìyá rẹ̀. Kádàrá sì wá gbé ọwọ́ aya wèrè.
Ọ̀yá wèrè.
Gbogbo àwọn àǹtí rẹ̀ ọwọ́ á rí wọn fín ọmọ tí wọ́n náà padà rán wọn náà níṣẹ́.
Allah. فأكرمت نفسي
Ẹ̀yin lẹ pè mí ká sì farabalẹ̀ kẹ́ gba ọ̀rọ̀ sára.
أن يقال بخيل. فأكرمت نفسي أن يقال بخيل.
Ẹjọ́ tí bá ti ní ẹjọ́ oyin ti bo tèmi mọ́lẹ̀ nù.
Ẹ jọ̀ọ́.
فإني نفسي.
Àfààní fa akramtu nafsi. Ó ní mo wá pọ́nra mi ní fa ayùkọ́ rẹ̀ bàkìrì. Mo pọ́n ní tayọ kí wọ́n pè mí láàmú lọ.
الله أكبر.
Now
وأما سخي
ó wá lọ ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Ó lọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì.
عند قومي محبب.
Àzàrà ìlú sì ní àkísà aṣọ lówọ̀.
Àkísà sọ lọ́wọ́.
Bó ṣe dé, ó ní máa bọ̀. Ah, àwọn ọ̀rẹ́ Ọlọ́run ló dé.
Àwọn ọ̀rẹ́ Ọlọ́run ló dé yìí.
أما سخي
Àwọn àlejò Ọlọ́run.
Àwọn àlejò
عند قومي محبب.
Àwọn Ọlọ́run fẹ́ràn jù. Àwọn tí wọn ò rí bí ẹ ṣe fẹ́ rí ni.
Allahu Akbar.
Wọn ò ní tí ẹ fẹ́ ní, wọn ò jẹ́ tí ẹ fẹ́ jẹ́, wọn ò bí irú tó yẹ kí wọn ó bí. Wọ́n sì gba kádàrá.
Wọ́n sì gba kádàrá.
وعند إلهي لا يزال سعيدا.
Ó ní èèyàn bẹ́ẹ̀ bilẹ̀ bilẹ̀ bilẹ̀.
Ilẹ̀ ìbílà.
Àwọn àlejò Ọlọ́run dé.
Àlejò Ọlọ́run.
Ọlọ́run dé.
وأما سخي.
Tí mo kọ̀ ní kéèyàn máa wá mi wá kó dá dúpẹ́. Wọ́n máa bú ọmọ nísìnyí. Ẹ yà ẹ mọ bí ẹ ti jẹ́.
Ẹ bá ṣe jẹ́.
Jẹ̀mọ́, kí ni wọ́n tilẹ̀kùn mọ́rí lára wa? Kálukú wọn kírun sí dání gbangba ta. Láàrin títì tó bá kú síbi tí wọ́n ti rí ọ sí.
Allah. Allah. أما سخي.
Àbí àsìgbà kan tiẹ̀ tó dé tá a lè lè fọ́ kùn kú. Àárẹ̀ wọn à fi lẹ́dà yìí dá. Àwọn tó fẹ́ kírun náà tó wá wọ lẹ́dà.
Wọlé dà.
Àṣà lo ìgbà kan tá a lè lè fọ́ kùn kú mọ́. Wọ́n máa fi igi yí ẹ̀ dànù. La ilaha illallah.
وأما سخي عند قومي محبب.
Jẹ̀mọ́ àti fi igi yí mínísítà, sẹ́nitọ̀, ambassadọ̀.
Sẹ́nitọ̀. Ambassador.
Àti ẹdín yẹyẹ nú oríire ewúrúkú tó pa wọ́n. Èèyàn méjì péré ni kó kírun.
Èèyàn méjì péré ni.
Ẹ sì bọ́ mú yín.
Ẹ bọ́ mú yín.
Láì ṣẹlẹ̀ dẹ̀ lábẹ́ kírun sí la.
وأما سخي.
Náà tó yẹ pé tó o bá ti dépò tí ẹ dé o, tọ́lọ̀ bá fẹ́ bínú ló kù òsì ò táwọn mọ́.
عند قومي محبب.
Jẹ́mọ́, ẹni bá ní ẹ kíní kan bẹ tó ń wò rí ẹ̀mí rẹ̀ ògùn ni yóò rí tí ò rí rí. Tá bàbá wa bá jínú sàárè tí wọ́n bá ní kíní kan ṣẹlẹ̀ àwọn ò mọ̀, àwa náà ti mọ tí wọ́n mọ̀ nísìn. Kòró wáyé láyé tí wọn ò ti kábà pa láyé wọn.
وأما سخي.
Ọmọ tá a bí tí wọ́n bá ń pìtàn tó kọlù àì. Àwọn ọmọ tí náà máa ní "Ah, ó sojú yín."
Ó sojú yín.
Tó bá bólúkálùkù náà nígbà tiẹ̀ ó tún bá wa nù.
Ohun tó bá wa nù.
عند قومي محبب.
Àṣà padà lo ìgbà kan tí bàbá ó sì tọmọ rẹ ó họ gbé dáàdi sẹ́ kó bá mi ni òun ní sísìn wèrè ẹlẹ́kẹta tẹ́ sin ni ẹ má sin mọ́ o. Tọ́ba lè sínú lé ń pè àwọn NCDC kan wá mọ́.
وعند إلهي لا يزال سعيدا.
Ọkọ àtìyàwó ní ìsìn wọ̀rọ̀ sí lórí pílò mọ́ lókè dìde ni ń lọ palọ̀ ìkúlẹ̀ ẹ̀ ń sìn ni. Àṣà lè ní ìkankan tá à ní fẹ́ sí àpapọ̀. Àṣà lo ìgbà kan tó kọ àtìyàwó tó ní fẹ́ sí àpapọ̀ pé tó bá kú mọ̀ sóde mi. Àṣẹ tí ń mú wa níjọ́ tá a fi ń sakọ àṣẹ òdì tá a máa sá ọ̀nà fún ọ̀sẹ̀sẹ̀ máa dùn yẹn wọ́n lọ tẹ̀tọ̀ rẹ̀ mọ́lẹ̀ ní lọ́yanu ságànà. Bọ́fíìkì máa dé wọn ní ẹ lè lọ ata fún kókó sí dànù sísìn kan ló wá di àdéhùn lónìí. Àṣẹ́bọ̀ gbọ́dọ̀ mú yàn tó pé níjọ́ ibà pọ́njú pọ̀tọ̀ ń bẹ àbí bẹ́ẹ̀ kọ́ ni typhoid ń bẹ tọ́mọ gbọ̀n bí ẹ̀gbọ̀n títì wọ́n sì wá kan yóò sì lọ àṣẹ gbogbo táwọn wò níjọ́ ń bí eré àṣẹ yóò padà di ọ̀ràn.
فإني رأيت البخل.
Jẹ̀mọ́ ẹ pè mí padà ló bá dọ́dọ̀ lẹ́ẹ̀kejì.
Ọ̀rẹ́ lẹ́ẹ̀kejì.
Ó dẹ̀ sílẹ̀kùn fún àlejò ọlọ́ǹde.
Ẹ sílẹ̀kùn fún. Àlejò Ọlọ́run dé.
Tálíkà.
Tálíkà.
Ẹni bá fojú di tálíkà yóò jọ wọ́n.
Allah.
Bí ò bá jọ wọ́n yóò bírú wọn. Àwọn ọlọ́pàá ò lè bá jẹun.
Àwo.
Ìwọ lè bá tálíkà jẹun. Tó bá dá àárọ̀ kọjá ọ̀ tí ì dá ọ̀sán kọjá. Tó bá dá ọ̀sán kọjá alẹ́ ti jòkó dì ọ́.
Allah. إني رأيت البخل.
Jẹ̀mọ́ síbo lè bá yẹn sọ̀rọ̀.
يزري بأهله.
Torí àti ìbẹ̀rẹ̀ wá sí o.
فأكرمت نفسي.
Wọ́n fẹ́ yí kí ẹ̀ bàbá bàbá ni.
أن يقال بخيل.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ló bá dọ́dọ̀ rẹ̀ ha oníkìlẹ̀ ẹ jẹ ó làwọn àìjẹun.
Àwọn ìjẹun.
Mo tí máa jẹ tí máa béèrè ọkù nù.
Ọkùnrin.
Oníkìlẹ̀ ẹ máa jẹ ó ní ẹ̀mí. Bóòlù ẹ ṣe jẹ ó lè làzàrà ìlú mi. Mo ní yéé ló fọkànbalẹ̀.
Fọkànbalẹ̀.
Ọlọ́ọ̀ni wa pọ̀ àmọ́ tó bá pọ́n mi lé mo fún ọ lógójì ọdún sí i.
Allah. فإني رأيت البخل.
Ẹ̀gbọ́n tí mo wí ẹ wo ọrẹ títa.
Ẹwọ rẹ títa.
Ẹ wo ohun tó sọ́dà.
Ẹwọ
يزري بأهله.
Ọ̀la ń fa ọwọ́ àfi ìsápámu gàrí. Káwọn bàbá kọ́ lówó kò jẹ́ lójú àlejò rí.
Àlejò náà wàá lọ oúnjẹ àgbà tó ń jẹ rẹ tutù kò lè jẹun lójú àlejò náà. Àlejò náà wà ní a sọ̀rọ̀ dágó kan òru lóru ni.
فإني رأيت البخل يزري بأهله.
Sẹ́yìn kó náà kúkú òsì. Kò jẹ́ àmàlà lójú ọjọ́ rí àfẹ́ tó ti sun mi tí ń da omi ro mẹ́. Tọ́lá àlejò náà ti kúrò pé kí ní kan ti pàràpàrà kó wá ní lọ. Ibi tí wọ́n gbóúnjẹ pamọ́ sí mùsùlùmí bá kọjá lòun èyí ẹran jẹ. Wọ́n sì tún ní kí wọ́n má jẹ ẹnu mùsùlùmí lásán tó pàwọ́ lọ́rú jẹ o.
فإني رأيت البخل يزري بأهله.
Mo wá kí ni òní lè ṣe wá sí lónìí, mo fẹ́ ṣàdúrà kí n máa lọ lé náà.
فأكرمت نفسي أن يقال بخيل. Àkọ́kọ́ nù. Àkọ́kọ́ nù.
Ní kí ni?
Nǹkan mẹ́ta tẹ́lẹ̀ wì. Bẹ́ẹ̀ ni.
Now.
فإني رأيت البخل.
Mo ní nǹkan mẹ́ta nípa nírun àbí?
Ayakumullah.
Búkúlù. Jẹ̀mọ́ ẹ̀ ní kí lẹ́lẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n hà wá.
Allahu akbar.
Ìfẹ́ ẹnu.
Ìfẹ́ inú.
Ẹlòmíràn máa sọ pé ìwà òun ò ṣe é yí padà.
Ṣé yí padà.
Ọ̀sìn bẹ́ẹ̀ náà kọ́ kú lólòsì. Olùbọ́lọ̀ ti dá mìnìmìnì fagídí lẹ̀. Ẹ bẹ́ẹ̀ náà kọ́ wà lólòsì bọ́ ṣe wà.
Ọmọ olóòtú wọ́n ṣe wà.
Nítorí fi bẹ́ẹ̀ náà kọ́ kú lólòsì. Ó yẹ kọ́ bẹ́ẹ̀ náà kọ́ kú lórí ikú ni. Ìwà táyé mọ̀ ọmọ tó fi lé yẹn la. Ó lè mẹ́lẹ̀ yí padà agídí mu yẹn látọ̀run. Yẹn ò sí náà.
وعاصي الهوى المردي.
Ẹ tẹ̀lé mi ni.
فكم من محرك.
Kò sí ẹni tí ò ní wà kẹtọ́ lọ́hùn ní kìlọ̀ fún tí ò bá ní gbọ́ lókù. Bó sọ ọmọ tó bínú màmí ẹ má jà mọ́. Ó ní rárá gbẹ̀tí ìjà kí n tó fẹ́ bàbá rẹ. Ìkẹlẹ̀ ọjà tó yọ nídìí ẹ̀rọ. Lókùn rẹ̀ bàrà mo sọ fún yàrá sọ fún yín ìjẹ́ òfò agídí òsì àgbàtẹ́ kìdí bọ̀ bẹ́ẹ̀ gbóná. Láàrin olóbìnrin tó ń jà bí wèrè tọ́mọ rẹ̀ òfin rọ́kọ fẹ́ mọ́ ládùúgbò. Mọ̀kìnrin ha ẹ jẹ́ lọ yí padà ìwà yóò mọ̀ dáa.
وعاصي الهوى المردي.
Gbogbo obìnrin tó wà ní yìí ṣe máa ń ṣe bí rádàràdà ayé tiẹ̀ bọ́ọ̀sẹ̀ ló lọ lóhùn ọtí fi kó bá tọmọ rẹ̀. Tani ó fi ọmọ olórí ibú? Àná wèrè. Wọ bàbá tó yọ ọtí mu ojoojúmọ́ ni ó ń fọ ọkọ lójú àgbàrá. Tani ó fi ọmọ rẹ̀ tí ó jogun orí ibú? Ẹ̀jẹ̀ tó fi bí ọmọ rẹ̀ kì í ṣẹ̀jẹ̀ àlùbáríkà. Àbí egbò a máa tọ̀ràn ojoojúmọ́ àbí kan fi wíwà rò tí ó wálé bọ́ wọlé sí lọ mọ́ṣáláṣí yídì yóò dà kísà lálẹ́ ni yóò máa fẹnu gbolẹ̀ bí wọn arápá ọtí náà ní àwọn onímọ̀ọ́dá ti sọ fẹ́ jí náà ẹ túká lórí ẹ.
فإني
Ẹ rówó tọ́ ọmọ àmì ẹ rówó rọtí ẹ ti bọ́jú alẹ́ yín jẹ. Lára tí mo fẹ́ kà lónìí tí ìjẹ́yẹ kéèyàn lọ́jọ́ alẹ́ ẹni kíni kéèyàn jẹ ayé ọmọ rẹ pọ̀ máyé kálukú tọ́ ọmọ ọ̀bọ̀n tọ́ ọmọ ọlọ́mọ ni ó sìn ọ́.
وهجر الخمرة.
Ẹjọ ẹ̀yin lẹni wọn bá ẹ sọ̀rọ̀.
إن كنت فتى كيف يسعى في جنون من عقل.
Ee. Ìbéèrè kẹta.
Naam.
Wà ó jìbù kéèyàn jọ rẹ̀ lójú yóò parun ni.
Jọra ẹ̀ lójú. Yóò parun.
Kí lọ ní?
Kí lọ ní?
Tọ́lọ̀ mọ́ fẹ́ ba ti gbajúmọ̀ jẹ́ yàtọ̀ sí pé kọ́lọ̀ ń dẹ kó dẹ òṣìṣì kíní kan ní ma ba ti gbajúmọ̀ jẹ́ ẹni kíni àárẹ̀ gbogbo tó ní ẹ̀rọ tẹ̀ tó gbé lọ́nu wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó máa jẹ́ 10 million yóò sáré wá wá 20 million yóò ta lẹ́kan 5 million yóò ta mọ́tò. Ọlọ́ọ̀ni nípa wá pẹ̀lú òkìkí ọ̀ ti kú kọ́ tó kú ni. Mo lọ wí.
وهجر الخمرة إن كنت فتى.
Ẹnìkan sáláìsí yẹ̀mọ́ nígbà tó wà lórí àárẹ̀ àwọn ní oògùn tí wọ́n lò fún Amẹ́ríkà wọ́n ti rí i àmọ́ 50 million ni wọ́n sì wá kàn pẹ̀lú charter plane tí ó lọ tí ó padà wá wọ́n fi oògùn sí lẹ́nu báyìí Ọlọ́run ti gba ẹ̀mí rẹ̀.
Allah.
50 million tó.
Odidi ìran òní tí wọ́n mọ̀ pé ẹ̀ ní nǹkan charter plane tí ó lọ Amẹ́ríkà tí ó padà wòye tí ó gbà. Àwọn arí oògùn náà mú dé tán, Ọlọ́run ní ìhìn wọ́n lè pé àwọn òró oògùn ló jẹ́ okú ẹ fi sí lẹ́nu. Oògùn wá kàn lẹ́nu, Ọlọ́run ní máa bọ̀.
الله.
Ẹ kọjú sí mi, kí lè fọ Ọlọ́run pè? Kí lè fọ Ọlọ́run pè tẹ́ ń jọra yín lójú? Ẹ sì dá mi lóhùn.
كيف يسعى في جنون من عقل.
Kí wá ka nǹkan mẹ́fà kí n máa lọ. Tí bọjọ́ alẹ́ jẹ́, àbí? Ẹ̀fẹ́ gbẹ̀yìn náà. Ayé lẹ́sọ̀. Ọ̀nà wọlá mo lọ wí.
وللخالق كبر على كل عالم.
Ìmáàmù Falali. Ìyá tẹ́lẹ̀ tí ń kiri látàárọ̀. Màmá tó bí wọn, Ìmáàmù Fadùláì ló bí wọn. Àyè tí mo jòkó yìí, bàbá màmá wọn ti jòkó mbẹ, ọtí kíyàn tó bá o.
للخالق كبر
Torí wá àṣìṣe ọpọlọ mi máa ń sáré ká.
على كل عالم.
Ẹ béèrè nǹkan mẹ́fà tí jẹ́ kéèyàn lọ́jọ́ alẹ́. Ẹ béèrè ní kí ló kọlu ẹ̀. Èmi ò sọ ń gbàdá ti bò. Gbàdá ti béèrè o. Bọ́ọ̀lù wí.
وللخالق كبر على كل عالم.
Tí bá ti ń kà á, wọn fọkàn mú tiẹ̀. Jẹ̀mí ẹ̀rí kìlọ̀ kọ́kọ́.
Aláwọ̀kọ́.
Tí jẹ́yàn lọ́jọ́ alẹ́ alahassan.
الله أكبر.
Tó o bá ti ń bẹ, tó o bá ti ní kéta.
Tọ́ ní kẹta.
Tó o ti ní kéta.
Tọ́ ti ní kẹta.
Ọtí kàgbákò àti tọ́ bí. Jẹ̀mí ẹ̀rí kí ni jẹ́ kéta?
Ní jẹ́ kẹta.
Kọ́rí oore èèyàn kí ni wọ́n máa bí ọ.
Inú wọn bí ọ.
Nínú kòró yìí, wọ́n mọ̀ tó ra mọ́tò.
Ó mọ̀ tó rọkọ.
Kí lórí ibú tó bá ọ, àsìkò tí ẹ dénú. Ẹjọ ẹjọ. Wọ́n rán yẹn Mẹ́ka ọ̀nà, ṣèbí ara ni ẹ̀wọ̀n ni wọ́n rán wọ̀. Èmi ni ha, sọ̀nsọ̀ bẹ́ẹ̀ ni tọ́ ni ha. Nínú kòró yìí, ó tún bímọ sí náírà má súnmọ́ ara wa ni. Ìjọba náà gbọ́dọ̀ yin ẹrú èyí wò. Àwọn tí ń sòfin gan ṣe. Òfin tó bá mú ọ tó àfi súnmọ́ ìyàwó rẹ mọ́, ọtí di mọ́kànnà. Èmi ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ́ bínú kòró gẹ́ ní lálùbáríkà. Àbáṣe kó aráfà kọ́ni ni. Èyí tí ń jáde sí lọ, àṣẹ kó mẹ́rin. Mo lọ wí tẹ́mi náà.
وما كان ذا كبر من الخلق هالك.
Ẹ̀yẹ wọlé náà. Kí ló dé ẹ̀ dáhùn? Wọ́n tó jẹ́ ń dojú kọ́ wọn yẹn ní kíni? Ìran obìnrin ní gbòǹgbò kèéta wà lọ́kàn wọn. Èso ọmọ ìyàwó mi tó lówó. Ha! Mi sì níyálè tiẹ̀ náà ni ó bọ̀ bí ni. Gbàmọ́ra ẹ̀ jọ jèrè ẹ̀ ni. Tó o bá bínú rẹ́gi, òórùn ọ̀bà lè yín jẹ́. Kò ríbi dúró sí lára rẹ kọ́ ọ́n. Tó ń gbọ́ kìkìkì mórí àga. Dábìlì náà jẹ́ ha.
وللخالق كبر
Bàbá.
على كل عالم.
Jẹ̀mọ́ ẹni náà. Èyí sì mú ọ lọ bí ilẹ̀ ilé rẹ lásán, ó sì sún rúdúrúdú.
Inú ẹ̀ ò dùn mọ́.
Àgbàtà gbé sàárè rẹ lọ́bẹ̀. Ilẹ̀ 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 lọ ya wèrè sí ilẹ̀. Sọ̀tọ̀ nínú jẹ́ ní kẹta náà ọ̀ní lọ́jọ́ alẹ́.
Allahu Akbar.
Torí pé ọ̀ní ráyè mójútó ra rẹ, ayé aláyé lọ́mọ léka nígbà tí èèyàn ń bá odò tí ò lè sún. Lára hàtàlẹ́ la hasud. Ànábìlẹ̀ ní kẹta ò ní sinmi. Ẹni kẹta ẹ̀rọ máa tọ́ yọrí. Ayé aláyé ni ó máa léka. Owó tí wọ́n yóò máa sọ ògùn, yóò wá rù, yóò wá gbẹ, yóò yòrò bíi ṣúgà. Egun àyè wá yọ àkókò wà kàkà. Blood pressure yóò máa lo òkè lónìí ha. Ọtún lọ Mẹ́kà. Ọmọ náà lọkọ̀ fún.
Ilé tuntun ló ti sọdún léyà yéé yóò kú nù. Ikú òfò tí ó pa ọ nù. Dábìlẹ̀ o.
إذا رفع الزمان عليك شخصا.
Jẹ̀mọ́ sẹ́gbọ́n bẹ̀bẹ̀ dáhùn. Bọ́lá bá ti gbé nǹkan ga jù ọ lọ. Ó bọ́ ilé ọkọ ni o, ó bọ́ ọ láyé ni o, ọkàwé jùlọ ni o, ọmọọṣẹ́ jùlọ, àmọ́ lọ́n ti gbéga jù ọ lọ.
Bọ̀ láyé ni, ọ̀kàwé jùlọ ni,
وكنت أحق منه ولو تصاعد.
Lọ́bọ̀ káì ọwọ́ wò pé èmi kì í ní ìtọ́sí.
أنيله حق رتبته تجده.
Dọ́gba àfàwà àfàwà
أنيله حق رتبته تجده.
Fawzan Fawzan. Fún oníwọ̀ rẹ̀ ẹ̀yin yàwó nínà.
نعم.
Wọ́n fẹ́ yàwó kékeré lé ọ, ọwọ́ rẹ wá gajọ ọwọ́ rẹ lọ, ọ kúkú gbà yálé lọ rẹ.
ní ìgbàyálé lọ́rẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀dọ́ tẹ wá ń bí tẹ́ ń lọ́jọ́ ìgúrùpù àwọn ọlọ́tẹ̀ lágbólé, wọ́n lò yín mẹ́gbà. Ọjọ́ kò láàrin àwọn olòṣì tó fi rọ́wọ́ họrí. Ẹ̀yin lẹ́ẹ̀ máa pẹ́ sùn torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́sẹ̀ àgànná.
Ìrọ̀rọ̀ lẹ́sẹ̀ àgànná
Ẹ̀yin tẹ́ ń pè rí ẹ òun han ọrùn.
ń han
Ẹ̀yin tẹ́ bí ń pa tẹ́ ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ̀ sùn. Ayé yín ò dànù.
أنيله حق رتبته.
Táàbù òdodo rẹ nínú ọ̀rẹ́ rẹ ni àbúrò rẹ ni tọ́lọ̀ bá ti ní ó ga jù ọ lọ mú fàmọ́ra lẹ́mọ́ ẹjọ́ máa jayé.
نعم.
Ó ní rárá o, nígbà tá à ń primary school ọmọ wa ni ọmọ ìwọ wo tí ṣòkòtò rẹ yá bàrà dì níwọ̀n tó gbọdọ̀ ká sókè tádìí ọmọ sàǹkẹ́jẹ lára rẹ ọ tó kọjú kókó fẹ́ tán orí ibú ti bá ṣòkòtò rẹ àfọ̀rọ̀ bíi kéńgbè àwọn afi ń túká mọ́ lórí ibi ọ̀rọ̀ lọ́rọ̀ wọn ní ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ lórí ibú ni wọ́n bẹ̀rẹ̀ nù fóòtì.
wọ́n bẹ̀rẹ̀ nu.
أنيله حق رتبته تجده.
Nínú mẹ́fà mo ti sọ kan ó tó bá nà
ينيلك إن دنوت وإن تباعد.
ó tó kù.
أنيله حق رتبته تجده.
Jẹ̀mọ́ ẹ̀ nínà ẹ dẹ́kun ẹ̀yà àgbàlagbà agbolé tẹ̀ wá ń bí o.
Tẹ́ǹbẹ̀ níbí
Ó wá dá fọmọ tẹ́ bí inú ẹ nínú yín ó dùn sóúnjẹ ọmọ ọlọ́mọ lẹ́fẹ̀ẹ́ jẹ ni. Ẹ̀yin ní kèéta,
èyí ní kẹta
ẹ̀yin ní kèéta, ẹ fẹ́ sọ lé ọ̀làdàhoro. Ọmọ tí ń wò máa ń lálẹ́ fẹ́ pa òun iyì ilé yín ló wọ mi o.
الله.
Tẹ ẹ̀yẹ lọ́ọ̀kan tó ní ọ̀rọ̀ àwọn ọkọ̀ ìyá mi lẹ́dẹ̀ ìgbẹ́sọ́dọ̀ lò sí ilé ilé tí wọ́n pa yín nítàn.
ọkọ̀ yín tán.
Ó kù mélòó jẹ̀ mọ́? Bàbá wa Ajímọ́tò káwọn sọ̀rọ̀ ni. Márùn náà ló kù. Bàbá nílùú Nísà èmi wọn àlè mẹ́pàdé lọ́dọ̀ àwọn gẹ́gẹ́
أنيله. Bẹ́ẹ̀ni.
lórí òru tá a jọ máa ṣe wá sí mọ́júmọ́. Àwọn náà fún àwọn gẹ́gẹ́ nílẹ̀ ẹ̀ ti rántí nídùú ta ẹ̀ ní parun.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Inshallah. حق رتبته تجده.
Mo ní àkọ́kọ́ ni kèéta
Tani.
Aláàkọ́ ni kẹta
sáré kèéta ẹni máa mú kéèyàn ó làágùn nínú òtútù tó bá rí oore olóore
nínú òtútù, àárẹ̀ òsì dé.
n tí ó pa ọ lọ kò sí. Ọlọ́run tí ń bá sẹ́ lọ kò wẹ̀yìn. Lẹ́yìn ẹ̀ka òkúbá tọ́nà bá sọ ọ́ kò ní wọ́n ìgbésẹ̀ sunkún ní abẹ́rẹ́ rẹ̀ ó ti bá tiẹ̀ lọ́nu.
Allah. ينيلك
Tó o bá ti ṣe kéétẹ́ tó dáa fún ọjà àǹfààní rẹ̀.
إن دنوت وإن تباعد.
Ṣé mo lè wí kejì?
Ẹlẹ́ẹ̀kejì,
ولا تقل الذي تدري فيه.
Ẹlẹ́ẹ̀kejì
إيه.
ẹlẹ́ẹ̀kejì,
ẹjọ́ tí ìjẹ́ kéèyàn látúbọ̀tán tó dáa yẹ ọ̀rọ̀ bí àtúbọ̀tán wọn dára fi lè jòkó báyìí.
kéèyàn láti ọ̀dọ́ tó dáa lábílẹ̀ jòkó báyìí.
Ẹlòmíì tó bá kú òkú ẹran wúlò jùlọ.
Allahu Akbar.
Tọ́rọ ọmọ rẹ ti dòkú ayé kó o tó dòkú ọ̀run.
Allah.
Ẹ mọ̀ kú ayé ni. Wọ́n tó wà ń bì ọlọ́mọṣẹ́ alókù ayé.
Àmín.
Tí ìyá rẹ báyìí fowó àdúrà lẹ́ẹ̀ mọ́ṣáláṣí tó ní ọlọ́ọ̀ ṣàánú lágbájá tó dákọ̀ tàmẹ̀dò tó dákọ̀ kẹta tó látàwọn yòókù. Sẹ́lẹ̀yìn tí ò dákọ̀ òkú ayé ni àwọn alàyè ọmọ ló dákọ̀, àwọn tí ń jèrè ló dákọ̀.
Bóòlù ojú ti lè kán ìyá rẹ̀ tó tí ò ní rántí ọmọ tó wúlò. Tó bá yẹ ní àtàn yòókù. Sẹ́rẹ̀ yòókù wọn ò tó kànà àwọn ETC nù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kò tó kanu.
ولا تقل الذي تدري فيه.
Jẹ́mọ́ ní náà
نعم.
ó ní téèyàn bá ti wá ga ń tọ́ ọmọ nípa rẹ̀ rí mọ́ sọ mọ́ ara kèéta ní ká máa sọ àná èèyàn kèéta ló mú ọ.
Tó ga. Wọ́n sọ Kèéta ló mú ọ.
Èmi ní ẹni tó gbọ́kọ̀ wá ẹni tí máa gbé kunlé mú ọmọ ọjọ́ kèéta ní ń bọ ọjà kò sáà gbélé mú mọ́.
Kèéta ní ń bọ ọjà.
Ẹ̀yin ọmọ tẹni rán yẹn mọ́kà yìí o, wọ́n rọ́jú bíi ni o, ọmọ opó kèéta ló jẹ́ ọ̀sọ́.
Arọ́jú bí ni.
Tí ẹ bá lóun ó sọ àná ẹni tó dáa fún òní tí ó sì burú.
Iṣẹ́ kéèta.
Allah.
Ó dàbí kéèyàn kan jẹun yóò ní sí níbi tí ẹ ti bí a kó wá ní àná mi lòun ó sọ ń fi òní dì pẹ̀lú ẹ̀. Yóò wọ pé àná ti kú òní là ń ṣe lọ́wọ́. Yóò jẹ ìyàtọ̀ ara nípa. Ó wá dáa fún yàn lágboolé. Ó lóun ó kún family house ní ẹsẹ̀ kéta rárá rárá àmọ́ dáwọ́ kùn ní sọ́kọ́ tí kò tẹ sẹ́yìn ìlú ẹ máa dáwọ́ kùn ẹ máa torí bẹ́ẹ̀ dìrí sánmà. Ìgbà tágànà bá ya pààyàn tán lẹ́ẹ̀ padà lọ pé kó wá kọ̀. Ilé náà lẹ rí kùn ẹ̀. Ọwọ́ bàbá yín ẹ rí yí padà dòní.
Ẹ̀rí padà dòní.
Ẹ sì lọ́mọ ní. Tó ọkàn wọn tó.
تكن ممن عن الحسنى تقاعد.
Ẹlẹ́ẹ̀kejì jẹ̀mọ́
Ẹlẹ́ẹ̀kejì.
نعم.
tí bọ́jọ́ alẹ́ jẹ́ ní kíni azulu
Kíni?
Allah.
kéèyàn máa ṣàbòsí.
Ṣé àwọn ṣàbòsí?
Ẹ̀yin obìnrin mi sábà kọjú sí lọ́sàn. Gbogbo ìwà tó le tó le wọ yín láti bà. Ẹ̀yin lẹ wà mọ́wọ́ látọ̀run ìwà akódé o àbòsí ẹlẹ́kùn ọ̀tẹ̀. Ẹ kọjú sí mi. Àbòsí wọn níbi tó le dé. Tí ẹ bá rí ara wọn tó fẹ́ sinmi lọ lé ọkọ, tí ẹ bá gba tiẹ̀, wọ́n pè aṣọ gidi ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ní ẹja lu àǹkárá wa.
Ẹja lọ àǹkárá wa.
Ẹni tí ẹ fẹ́ kó yẹnu. Obìnrin ẹ̀ta fẹ́ kó bàjẹ́ fún. Torí kó lọ ọjà tá a bá dé láti lọ o. Ntẹ bá sì rí ni ẹ wọ̀ àbòsí ti wọ̀. Wọ́n fẹ́ tẹnu.
Wọ́n fẹ́ tẹnu.
Ẹ̀yin ọkùnrin náà ti wá tẹ́ bá àbòsí.
Ẹtẹ́ gbá àbòsí.
Àwọn tá a fẹ́ paná àbòsí lára wọn ẹ̀ tún bá da pẹtrol sí i.
Ẹ máa da pẹtrol sí i.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Gbogbo ọ̀rọ̀ mọ̀lẹ́bí yín ló ti sọ fún ìyàwó rẹ̀ ọ̀ èso lóríire.
Wọ́n èso lórí rẹ̀.
Tí ìyàwó rẹ̀ fi wá mọ ọmọ ọkọ àtàwọn tí ẹ jẹ́ àsáwọ̀ wọn làwọn tá a kọlẹ̀ òórùn àwọn gangan ni dáhìrì sọ̀rọ̀ àti ẹkọlẹ̀ ẹ̀gún àgbà wọn lálejò ni àlejò tó ju ilé lọ bẹ́ẹ̀ pàdé ilé yín ó tù.
Jọjá sáwọ́.